Islam ni. Ànábì sì ti wọ́n wa o. Ànábì ní yushiku an tatadaa alaykum al-umam kama tatadaa al-akalatu fi qus'atiha. Ànábì ní àwọn tí è ṣe mùsùlùmí, àwọn ẹlẹ́sìn mi àtẹlẹ́yà mi tí gbogbo wọn náà jẹ́ ọ̀tá, wọ́n padà máa pawọ́pọ̀ lórí mùsùlùmí. Kama tatadaa al-akalatu fi qus'atiha, gẹ́gẹ́ bí àgùntàn àtewúrẹ́ àti ọmọ adìẹ bá ṣe máa ń pàdé papọ̀ nídìí àgbàdo. Ọ̀tá làwọn náà bọ̀, tó bá di wípé tí wọ́n jọ jẹun papọ̀, wọ́n ó ṣera wọn lọ́kàn. Ànábì ni wọ́n wàá máa pàdé lórí Islam gẹ́gẹ́ báwọn ẹranko ṣe máa pàdé papọ̀ nídìí oúnjẹ. Kọ́ọ̀lù ya Rasulullah, àwọn sábẹ́ wá bí ànábì pé àmìkílàtì nánú yawmaidin ya Rasulullah. Ànábì, ṣé mùsùlùmí ò ní pọ̀ láyé máa ń jọ ní tipa ọ̀tá ó fi ká wa? Jàmáà, ẹja flashback ní gbogbo ìgbà tí ó gba iná tún bẹ lọ́mọdún 5, ọmọdún 7, tí wọ́n bá ń lu ìlú bọ̀ láwọn tí ò ń ṣe mùsùlùmí, ká má wulẹ̀ rí signboard, tẹ́ bá ti rí asóró mọ́sálásí, wàláì wọ́n dákẹ́ lọ àtàríwó wọn. Kódà tó fi máwọn eléégún, ó gbà ẹ bọ̀wọ̀ fúnlé Ọlọ́run o. Níjọ́ ń ṣe báwọn kan ní í ṣe Ìsìláàmù tí wọ́n ń bọ̀wọ̀ mọ́ Ìsìláàmù lára. Lónìí tẹ́lómi bá dé wájú mọ́sálásí gangan, ìgbà ni wọ́n wà á tẹ̀ pa síbẹ̀, torí wọ́n bá fẹ́ kò sí dẹ́fà wọn ṣe, torí pé màmú mọ́sálásí yìí ti wá gbára wádọ̀ wọn. Ìgbà tí ẹ̀rí bí mo ṣe múra yìí, kì í tó wá ṣe fìlà Yorùbá mo dé ń jọ wọn, fìlà tàjí àmọ́dé sí o, wọ́n sì tó ń pààkì mọ́ mi lẹ́gbẹ̀ẹ́, sì fún mi ní ìwé èyè pé kí n wá sọjí. Sọ pé ó ti rí mùsùlùmí tí ìmúra rẹ̀ dáa ju tèmi lọ, ó ti rẹ́ni tí jáàbù rẹ̀ kanlẹ̀ tí ń wájú àwọn, yóò ṣe wá fi fìlà lásán dájọ́ pé mi náà ò lè wá. Ànábì ní wọ́n bí ànábì pé ṣé mùsùlùmí ò ní pọ̀ mọ́jọ́ ni? Ànábì ní ẹ pọ̀, ṣùgbọ́n lakinna kasiratukum kàgùsáyà ìzẹ́yì. Ànábì ní pípọ̀ tẹ́kọ̀ ẹ kẹ́pọ̀ bí omi àgbàrá tí ò ní ṣàǹfààní. Ọ̀rọ̀ méjì, key point méjì tá ànábì wa sọ tó wá pa èmi lẹ́kún nínú àdìsí yẹn ni. Ànábì wa ní la yanza anna Allahu min qulubi aduwwikumul mahaba. Ìbẹ̀rù tí ń bẹ lára Islam, ànábì lọ́lọ́wọ́ yọ kó lẹ́gbẹ̀ẹ́ àwọn kèfèrí. Ànábì ní wàláhì wọn ní bẹ̀rù Islam kankan mọ́. Tó o pé ẹ mẹ́ta àwọn àfáwọn, ẹ mẹ́ta àwọn bàbá wọn, torí tẹ́ bá fẹjọ́ èèyàn sọ Ọlọ́run nísìn, bàbá mélòó náà ti fi pé ẹjọ́ wo ló fẹ́ fi sọ Ọlọ́run? Ìwọ akẹ́tọ̀ tí kúrò lọ́dọ̀ Ọlọ́run ló fẹjọ́ èèyàn sọ Ọlọ́run. La yanza'anna Allahu min qulubi aduwwikumul mahaba. Ànábì ní Ọlọ́run ọba ó kó ìbẹ̀rù mùsùlùmí kúrò lẹ́mìí àwọn kèfèrí. Wala yuksifanna fi qulubikumul wahana. Ọlọ́run ó wàá kó lílẹ̀ sí ọkàn ti yín, yóò kó agbára sẹ́mi tiwọn, yóò wá kó ọ̀lẹ sọ́kàn ti yín. Àwọn sábẹ́ wa dàrú ìgbà rárá o, àwọn táwọn fi ìdá jagun bóun láṣẹ dọ̀lẹ́. Ànábì ní nǹkan méjì ní òmù yín dọ̀lẹ́. Kìrà ìyá maut, ẹ máa bẹ̀rù pé ẹ fẹ́ kú torí tọ́lọ́hún. Bí ọgbọ́n Ọlọ́run bíjà ara rẹ̀, tẹ́ bá fọfọ̀ yálà yà bá kálukú yín, ẹ bẹ̀rù ẹ máa yarí. Bọ̀tẹ́ bá ń yọ owó Islam ń yọkuyọ, ó kálukú lọ sọ pé Ọlọ́run ló lẹ́sìn rẹ̀, Ọlọ́run ó bìjà ẹ̀sìn rẹ̀, ibi tí ó bìjà rẹ̀ délẹ̀ rí yìí o. Ànábì ní tí ó sọ mùsùlùmí di ọ̀lẹ lópin ayé táwọn ọ̀tá ìsìn ó wàá máa tẹ Ìsìlámù mọ́lẹ̀, ó ní wípé kí ni kìrà ìyátul maut, mùsùlùmí ò ní fẹ́ kú sí torí tọlọ́hun, àletú báwọn. A sì létú pé kìrà ìyátul maut, ẹ̀ ní fẹ́ má bá ẹgbẹ́ pé ẹ̀ ní fẹ́ má bá ọgbà mu. Ẹlẹ́ẹ̀kejì, wàhùbí dúnìyà. Ànábì ní ìfẹ́ ayé òjì tàlùkìyàmọ̀ lọ́lẹ́mìí láyé lónìí, ẹn tó fẹ́ràn ayé jù ní mùsùlùmí àfáà afẹ́ràn ayé ju ẹ̀yin tá à ń jíṣẹ́ Ọlọ́run ọba fún lọ. Àìní tẹ́díhíyà, èmi ò lè sacrifice ayé mi fọlọ́run, mo sì ń wá ipò inú mú mi lọ mọ́ pẹ̀lú ọ̀tá ẹ̀sìn ja Ìsìláàmù lógún. Ẹnìkan gbé sójú báyìí, kìí ṣe mùsùlùmí, ìsì ń tako Ìsìláàmù, ìsì ń tako Ìsìláàmù. Awọ́wọ́ gbogbo àwọn tí ń bẹ lábẹ́ pé màǹsó màǹsó, wàláhì kánú mùsùlùmí, mùsùlùmí gbogbo wọn. Mada taqulun idh qala an-nabiyyu lakum madha fa'altum wa antum akhirul umam. Tó bá di àlùkìyámà tá ànábì bá bẹ̀rẹ̀ pé ńgbà tí wọ́n ń bẹ láyé tí Ìsìláàmù tí wọ́n ń tójú Ìsìláàmù bọ̀ ní omi gbóná, kí ló ṣe sí? Àbọ̀wọ́ ní kálukú wọ́n fún Ọlọ́run. Mo wá sọ̀kalẹ̀ wá sí mi, mo parí wá sí mi pẹ̀lú àyà Kùránì tó wà ní Suratul Jinn. Wa anna níjọ́ tí àwọn àfáàyè ń lọ ń kọ́ àwa, níjọ́ táwọn kájọ là ń kọ́ wa, níjọ́ táwọn lọ lè kí lọ́la àwọn àbáwọn ọ̀rọ̀ ọjọ́ kan, amọ̀yẹ àfáà tó wà ládùúgbò kọ̀ọ̀kan. Nísìn inú ilé kọ̀ọ̀kan láàfáà tiẹ̀, ìmọ̀ yẹn ò sì wúlò.
وأنا لا ندري.
Gbogbo kálukú wa ń tilé kéwdé.